Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹbọ rèé o. Wọ́n tún wá fẹ́ gbé ẹbọ yẹn, ó wá jẹ́ ilé iṣu kan, iṣu mẹ́ta tí àwọn Yorùbá, àwọn bàbá ìyá wa máa ń tà lọ́jà ní ilé iṣu kan, pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ méjì àti àgbàdo. Ẹ dákun, láàkó tẹbi ń pààyàn yìí, kéèyàn ò gbé irú ẹbọ yìí kó ló ń gbẹ́bọ láàkó tí àwọn èèyàn ń sọ́fà oúnjẹ tó ń jẹ wọ́n gógó yìí, àgbàdo wọn, iṣu wọn, ọ̀gẹ̀dẹ̀ wọn, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó ní bẹ́ẹ̀ o. Kéèyàn wá gbélé yìí kó ló ń gbé ẹbọ. Ẹ dákun, ẹni tó gbérú eléyìí, tó bá jẹ́ pérú ẹni yìí ní làákàyè ni, kó wá kó gbogbo ohun tó gbé kalẹ̀ yìí, kó kó sínú pólíbáàgì kan, kó wá opó ládùúgbò tàbí arúgbó ládùúgbò tó mọ̀ pé jíjẹ mímu rẹ̀ ò rọrùn, kó lọ́ọ́ fi ṣe sàárà fún. Wàláì, ẹni tó bá gbé fún yóò ṣàdúrà, àdúrà yóò sì ṣẹ. Ẹni tó dẹ̀ ti torí rẹ̀ gbé ẹbọ yìí, àdúrà yẹn gbà. Ẹlòmíì tipátipá ní fi oúnjẹ ẹ̀kan jẹ lójúmọ́. Ẹ dákun, ilé iṣu kan ní bẹ́ńbì, tó bá ṣe ẹyọ kan jẹ láàárọ̀, yóò ṣe kan lọ́sàn-án, yóò ṣe kan lálẹ́. Sóúnjẹ ojúmọ́ òtó tí ò pé. Lẹ́yìn rẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ń bẹ́ńbẹ́ o, àgbàdo ń bẹ́ńbẹ́ o, sẹ́ni yóò ní ṣàdúrà.
Lẹ́nu yẹn ọba ṣàdúrà gan, àwọn ọ̀lẹ́nu rẹ̀ àtàwọn ọmọ tó bá jọ jẹ́.
Wọ́n ṣàdúrà fún.
Ẹlẹ́dàá wọn ó súre fún.
Bẹ́ẹ̀ ni, ìyá kan tá a jọ wà ń bí, torí pé wọ́n lè ṣe bí content là ń yà.
Hòtẹ́ẹ̀lì kankan kọ́ mọ́ rìn lọ́mọ bá rú eléyìí nílẹ̀.
Àyà content o.
Àwọn ọmọ mi ò jẹ́ látàárọ̀.
Wàláhì,
Ó lọ sí wọn gbóúnjẹ bí àyẹn ẹni àìjírí kó wá gbólóńgbé owó wá gbẹbọ òfò kan síbi tébi tí ń paráàlú. Ṣé yìí wá dáa?
Ẹ̀hẹ̀n, kì í ṣe content là ń yà o. Wàláhì, mo fi àlùkùránì búra.
A ti kọjá ńbẹ̀ kí n tó ní kó padà.
Akọjá láàárọ̀ yìí nígbà tí mò ń gbọ́ ọmọ lọ school ni mo kọjá. Mo jẹ́ ẹ̀kọ́ wò pé bóyá ìyá kan, bóyá èèyàn kan ló fẹ́ ta iṣu tó mo á sún mọ́bẹ̀, mo á rí pé léyìí kì í ṣe títà, wọ́n gbé lẹ́bọ ni. Nígbà tá a tún wá ń bọ̀, àwa rí àwo rè, àwo tó fi máa ń gbé pèsè rí wá, bá ń gbé sí dáadáa kan rí, bá ń gbé súnmọ́ bẹ́ẹ̀ dákun, bá ń gbé súnmọ́. Àbẹ́ẹ̀ rí ilé iṣu kan, ọ̀gẹ̀dẹ̀ méjì.
Lọ́dún eléyìí wá Ojú ti rí. Àdúrà rẹ̀ ọ̀gbà mọ́.
Ẹ dákun, kí ló dé látòru tí àwọn ẹlẹ́yẹ ò tí ì kó lọ?
Ọkàn fóúnjẹ ṣòfò ni.
Kí ló dé látòru tí àwọn ẹbọra ò tí ì gbé dìísẹ́ ẹ̀? Kódà àwọn ewúrẹ́ tí mọ̀ jẹlẹ́jẹlẹ́, ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àgùntàn jẹmọ̀jẹmọ̀.
Àwọn àgùntàn ti kọjá ń bì tí wọ́n kọjá mọ́ mi lára, mo ò yá bẹ́ẹ̀.
Àní alágùntàn ti kọjá ń bì, àgùntàn ọ̀yà bẹ̀.
Bí wọ́n ṣe ń bọ̀, àwọn àgùntàn bíi tán pọ̀, wọ́n ti kọjá ń bì.
Ewúrẹ́ ti kọjá ń bì, wọn jẹ́. Ẹ dákun, sẹ́rù eléyìí wá gbà tó bá jẹ́ pé bó ṣe ṣe yìí, ọlọ́ọ̀gbé fún arúgbó kan tẹ́bi ń pa ládùúgbò rẹ̀ tó fi ṣe sàárà, wàláhì, à ń ṣàdúrà fún àdúrà ẹni tó sì torí pé ogun kan ní ń jà tó fi wá ṣe léyìí. Irú ogun tí ń jà yẹn tó fi wá ṣe léyìí, tó bá jẹ́ pé ó lọ ṣe fún arúgbó kan ládùúgbò ni, wàláhì, ogun yẹn yóò bùkátà yóò bì ya. Ṣùgbọ́n eléyìí tó ṣe yìí, ṣíríkù ni. Iná láàlá yẹgìfìrù àyùn ṣíríkà bí wáyé gìfìrù máa dùnà sálíkà lè mọ yàṣà o wà má yùn ṣíríkì láì fàkọ́dí dọ́là dọ́là láǹbà yín dáhùn. Ẹ má ti ṣẹbọ sọ́lọ́hún tó o ti gbọ́kàn rẹ lé nǹkan kan mí yàtọ̀ sí pọ́lọ́ ló lè bọ́ bí ya bùkátà. Ah, ó ti wà nú àánú tó jìnnà o. Irú ẹni bẹ́ẹ̀ ti sako lọ, ó ti jìnnà nú, ó ti rìn lọ́nu igbó. So eléyìí ní ìsìn, tó bá jẹ́ gbígbà táwa wà nílé kéwu ni, ó sì lóúnjẹ fún wa.
Wàláì.
Oúnjẹ lélẹ́yìí, oúnjẹ gidi ni. Ọlọ́run ti kí a kọjá àkàtò ní ibi tí wọ́n ta ọmọ ẹ̀sìn nǹkan mi, wọ́n ta ọmọ ẹ̀sìn nǹkan mi. Tó yẹ pé ìgbà táwa wà nílé kéwu ni, oúnjẹ lélẹ́yìí, àárín ọ̀sẹ̀ kan láàfin jẹ́, á kó onú lé láàmú jẹ́ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ní ìsìn wọ́n gbé, kò wúlò, kò wúlò fara alẹ́, kò wúlò fara àta. Ẹ̀ẹ́dẹ́ ẹ̀yin èèyàn wa, ẹ̀ẹ́dẹ́ ẹ̀jẹ̀ já mi nínú gbogbo nǹkan yìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tá a máa ń gbé lọ sórí ìta yìí, dèédé tó lè bí yá bùkátà ẹlòmíì ni. Nǹkan fẹ́ gbé lọ sórí ìta yẹn, lọ gbé fún èèyàn kan ládùúgbò rẹ kó ṣàdúrà fún ọ, wàláhì, àdúrà rí ó sì gbà. Ẹ dákun, ẹ máa ṣe sàárà, sàárà ni ẹ máa ṣe, ẹ má gbẹ̀bọ mọ́, sàárà ni ẹ máa ṣe. Ẹbọ ni wọ́n.